Yìí ó ní gbogbo tẹ̀sí wà lónìí sórí bó ṣe lọ lórí Kílárígbọ́ TV pẹ̀lú mọ̀mọ́ yín, àbúrò yìí, Tèmítáyọ̀ Mànà Bọ́ládé. Ẹ bá mi wá nǹkan fìdílé kí n bá mi ká lọ lónìí, à ń bọ̀ lórí ìròyìn.
Ìròyìn ajániláyà pàtì eléyìí tó lu fótó síta lásìkò tá a wà yìí, òun náà ló ń sọ wípé ikú mà ló tún ti ráríwọ Nollywood láì ránṣẹ́ tẹ́lẹ̀. Tá a wá ní kú tún mú báyìí.
Fried rice.
Ó ṣàmójú lọ sọ́jà.
What does that mean?
Ògbóǹtarìgì màmá tó mọ tì fún tẹ̀dọ̀ bá ṣe ń ṣeré lẹ́ni tó tún lámìlaka, Màmá Rachel Oniga, òun náà mà ní kúfà lápádání lọ bá Elédùmarè. Màmá Rachel Oniga ló wà ní ẹni ọdún 64, 64, nígbà tí wọ́n jẹ́ Ọlọ́run nípè.
You are not going anywhere. You are leaving this house today. Today.
Pẹ̀lú ìròyìn eléyìí tó lu fótó síta lásìkò tá a wà yìí, léyìí tó sì ń fi ìdí ẹ̀ múlẹ̀, ló ń sọ wípé Màmá Rachel Oniga ni wọ́n jẹ́ Ọlọ́run nípè ní ọgbọ̀njọ́ oṣù keje ọdún 2021 léyìí tá a wà yìí, léyìí tó sì sọ wípé àrùn COVID-19 òun náà ló ṣokùnfà ikú wọn. Ẹnìkan tí ó jẹ́ ọmọ wọn eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlátúnjí, òun náà mà ló fi ọ̀rọ̀ yìí síta fún àwọn oníròyìn wípé.
Oh, Audrey, where did you wander off to? We are so, so late and we literally have to disappear from here to appear at the airport. Otherwise, we are going to miss our flight. So let's go, let's go. Let's go.
Màmá Rachel Oniga, òun náà ni wọ́n ti lọ bá Ọlọ́run Elédùmarè lásìkò tá a wà yìí.
Trisha, if you must know, this woman here is your father's.
Ah, irú kí leléyìí ní Nollywood? Màmá Rachel Oniga, wọ́n ti jẹ́ Ọlọ́run nípè. Àní rírọ ẹ̀ mọ́, òun náà ni ìròyìn náà ń sọ láti Kílárígbọ́ Live TV.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Ní báyìí, a máa bọ́ sí gbòòrò bí a ti sọ̀rọ̀ nípa Sunday Ìgbòho, nítorí àwọn orílẹ̀-èdè bíi Germany, France, wọ́n ti kọ̀ jálẹ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní àǹfààní láti kàn wọ́n nípa wípé kí Benin Republic ó fi Sunday Ìgbòho sílẹ̀ fún àwọn.
Bàbá ń para lọ́wọ́.
Àwọn gbọ́dọ̀ para fún ọ náà, ó lè mọ sẹ̀gẹ̀ yẹn, ọmọ pẹ̀gẹ̀ yẹn, ẹ mọ pẹ̀gẹ̀ nǹkan tọ́lọ̀ ń ṣe, tọ́lọ̀ bá ṣe nǹkan jẹ́ ká.
Alákòóso fún òfin fún àwọn ọmọlẹ̀ Yorùbá, ìyún Yorùbá Self-Determination Movement Worldwide, Ọlásùpọ̀ Òjó, àwọn ti ṣàlàyé èdè tí àwọn ìlú bíi Germany, France tí wọ́n fi nígbà kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n kàn án nípa fún Benin Republic pé kí wọ́n fi olóyè Sunday Ìgbòho sílẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí Ọlásùpọ̀ tí wọ́n sọ, wọ́n sọ wípé ìjọba ìlú Germany ti ṣetán láti gba olóyè Sunday Ìgbòho gẹ́gẹ́ bí àtùpó ní ìlú wọn. Bákan náà, wọ́n sọ wípé nítorí àwọn ìlú bíi Benin Republic wà lára àwọn ìlú tí àwọn ìlú bíi France tí wọ́n kó lẹ́rú ní ìgbà kan rí kó tó di pé wọ́n di òmìnira, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ìlú France sì ní agbára lé àwọn ìlú bẹ́ẹ̀ lórí, kódà gan pàápàá sí orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn náà ni wọ́n sọ wípé àwọn ò mọ̀ kankan nípa lẹ́tà tí ìjọba Nàìjíríà tó fi ránṣẹ́ sí Benin Republic, nítorí àwọn ti kàn án nípa fún wọn wípé àwọn ní kí wọ́n ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìlànà òfin ilẹ̀ wa ni. Wọ́n wá sọ wípé ó lòdì sí ìjọba ìlú òkèèrè kí ìjọba Nàìjíríà kí wọ́n ní àwọn fẹ́ dá ẹjọ́ fún Benin Republic nítorí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Wọ́n ní kò sóhun tó jọ bẹ́ẹ̀, nítorí Benin Republic wà lábẹ́ ìkónilẹ́rú France, France sì ní agbára lórí àwọn ìlú bẹ́ẹ̀. Bákan náà lórí Nàìjíríà, Nàìjíríà ò ní agbára lórí Benin Republic láti dá ẹjọ́ fún wọn tàbí kán náà wọ́n fẹ́ ṣe wọ́n kúmọkùmọ. Bákan náà, wọ́n tún jẹ́ kó fi yé wa wípé olóyè Sunday Ìgbòho, àwọn ìlú Germany mọ̀ wọ́n o gẹ́gẹ́ bí ọkọ fún ọ̀kan lára àwọn ọmọ ìlú wọn. Nítorí náà, kò sí nǹkan kí nǹkan tí àwọn ò lè ṣe láti dáàbò bò ó. Germany wọn ò ní wàhálà kankan rárá lórí ìṣẹ̀lẹ̀ yìí, nítorí wọn yóò ṣe ìṣàkóso olóyè Sunday Ìgbòho láti dáàbò bò ó lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìrántí, níṣe ni àwọn agbófinró ti the International Criminal Police Organization ti Kajehun Airport ní Kútọ́nù náà ni a rí wípé wọ́n mú ìyàwó olóyè Sunday Ìgbòho sí abẹ́ ìhámọ́ wọn ní ọjọ́ Ajé, ọjọ́ 19 oṣù keje ọdún yìí, kó tó di pé gbogbo ẹ̀ náà di yánpọnyánrin.
Mi ọmọ ìyá tí mo ti jẹ́ kí n tó débi mo dé yìí ni ó ní ọdún tí mo ti jagun mo dé ẹ̀kẹ́ ọ̀sọ̀kadà mo pọ́n mi tà mo ṣe gbogbo ẹ̀ sẹ́yìn wà mẹ́ngbà náà.
Níbẹ̀ a tún máa sọ̀rọ̀ nípa òṣèré oníṣe lóbìnrin oníṣẹ́ ọpọlọ Bímbọ́ Ọ̀ṣìn. Òun náà ni a rí pé ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí, àmọ́ lẹ́yìn ayẹyẹ ọjọ́ ìbí, a tún rí pé àwọn èèyàn lọ sí ojú Instagram page rẹ̀ láti máa kí pẹ̀lẹ́. Kí ni nǹkan tó fà pẹ̀lẹ́? Ẹ máa lọ.
Affected, yeah.
I'm a strong woman.
Very, very strong. And here is the doctor Alabere.
Fathia Balogun àti àwọn amúlùdùn yòókù ti yà lọ sójú ìwé Instagram page Bímbọ́ Oshin láti kí i pẹ̀lẹ́ látàrí ìfarapa tó ní nígbà tí ó ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Èyí sì wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí Bímbọ́ Oshin tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀, tó sì fi àwọn àwòrán àjòjúgbèsè ara rẹ̀ ránṣẹ́ síta. Àmọ́ lẹ́yìn náà ni a rí pé arábìnrin lọ sí òkèèrè láti lọ ṣe iṣẹ́ tí ó mọ̀ ọ́ ṣe jùlọ ní ilé ayé tí Ọlọ́run bá fi ràn án lọ́wọ́. Ibẹ̀ náà ni ó ti ní ìfarapa lórí iṣẹ́ tí ó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ó sì wáá gbé àwòrán fọ́nrán fídíò náà sí ojú ìwé Instagram page rẹ̀ bí wọ́n ṣe ń ṣe egbò náà láti tọ́jú rẹ̀. Àmọ́ èyí ló mú kí àwọn òṣèré ẹlẹgbẹ́ Bímbọ́ Oshin kí wọ́n lọ sójú ìwé rẹ̀ láti kí pẹ̀lẹ́, wọ́n sì ń yìn fún iṣẹ́ takuntakun tí ó fi sí inú iṣẹ́ tí ó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Iṣẹ́ láti ọ̀dọ̀ Bíọ́dún Stephen. Ẹgbẹ́ nǹkan tí Bíọ́dún Stephen tí ó kọ, ó sọ wípé, "Thank you for giving your all even after a nasty fall." Ó jẹ́ kó máa yé wa wípé ó fi gbogbo iṣẹ́ àti agbára rẹ̀ takuntakun láti ṣiṣẹ́ yìí, bó ti jẹ́ wípé ó ṣubú nígbà tí wọ́n ya iṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́. Àmọ́ àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́, àwọn fans Bímbọ́ Oshin, wọ́n jáde síta láti kí pẹ̀lẹ́ lójú ìwé ẹ̀rọ ayélujára. Ẹgbọ́n nǹkan tí wọ́n kọ. @Jayeola_Monje, àwọn kọ wípé, "Yé o, pẹ̀lẹ́ díẹ̀." @I_am_shy, òun kọ wípé, "Sorry mama." Bákan náà, @Demi_Shokoya, òun kọ wípé, "Sorry mama." @Ayọ̀ọ́lá ìyá, òun kọ wípé, "Ẹ pẹ̀lẹ́ mà, may God continue to bless your hustle," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Onírúurú ọ̀rọ̀ ni wọ́n fi kí Bímbọ́ Oshin pẹ̀lẹ́. Kò ṣe pé ó ní ìjàmbá ọkọ̀, àmọ́ lóko eré ni ó ti ní ìfarapa. Àwọn àgbà náà sọ wípé ìdí iṣẹ́ ẹni láti mọ̀ni lọ́lẹ̀. Ó fi hàn dájú wípé òṣèré oníṣẹ́ tó mọṣẹ́ rẹ̀ ṣe dáadáa ní Bímbọ́ Oshin.
Can you see the wound?
It's fresh.
Very, very fresh. Just now. But the show must go on.
Bákan náà, bó ṣe ń lọ lágbélé amúlùdùn, àwọn máa sọ̀rọ̀ nípa òṣèré oníṣe tó wò wípé ẹ má jẹ́ kí n ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, nítorí olórin náà ti fi kọ wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ gbàgbé ìṣẹ́, Ọlọ́run má ṣe mí lóníṣẹ́. Ẹ má bínú pé mi ìnáwó bíi ti mùsùlùmí, ṣùgbọ́n mo gbìyànjú ní agbára ti tèmi, nítorí òṣèré adúmáadán Bíọ́lá Adébáyọ̀ sọ wípé òun gan fẹ́ Range Rover. Kí nìdí tó fi sọ bẹ́ẹ̀? À ń bọ̀ lẹ́ka ìròyìn.
Yàrá ẹ̀ gan ló pa sí. Yes, kí ni big deal? Ó bẹ́ẹ̀ lanú lẹ̀, mo já ẹ ò já, mo yín ẹ ò yín, màá fà ẹ tu o.
Òṣèré Nollywood àti adúmáadán lóbìnrin ẹni tó ṣèṣègbéyàwó tán pẹ̀lú ẹni bí ọkàn rẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí, Olúwaṣèyí, èyún arábìnrin Bíọ́lá Adébáyọ̀, òun náà ló jáde síta láti jẹ́ kí a mọ̀ wípé ó ti sú òun o, òun fẹ́ fi ìdẹ́kun sí pé kíyàn máa ṣiṣẹ́ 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 kó má ní owó lọ́wọ́, nítorí ẹni tí ó bá ní owó lọ́wọ́, òun náà ni ó máa ń ra àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì bíi Range Rover Vogue tí àwọn èèyàn ń lò ní àìpẹ́ yìí. Ó sì kígbe tọ̀tọ̀ sí Ọlọ́run Ọba fún ìrànlọ́wọ́. Èyí sì jáde látàrí gbogbo nǹkan tó lọ ní ìgboro lọ́wọ́lọ́wọ́, bí àwọn òṣèré lágbèlè amúlùdùn ṣe bẹ̀rẹ̀ sí ní máa ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Range Rover àti bí wọ́n ṣe ń kọ́lé lónírọ̀ọ̀rọ̀. Èyí ló wá mú kí ó jáde síta lọ sórí Instagram page rẹ̀ láti repost rẹ̀ wípé ní ọdún yìí, òun wà lára àwọn òṣèré tó jẹ́ wípé òun máa ń fojú hàn nínú àwọn eré tó nàmìlaka tó sì ní kìmí dáadáa nínú tí wọ́n ṣe ní ọdún yìí. Ó wá ń bẹ̀bẹ̀ sí Ọlọ́run Ọba wípé kó má ṣe òun ní ṣiṣẹ́ ṣiṣẹ́ tí kò ní owó lọ́wọ́. Òun náà ni ẹ̀bẹ̀ pàtàkì tó bẹ Ọlọ́run Ọba fún, nítorí ó rí rẹ̀ gẹ́gẹ́ bí òṣèré tó ti ṣe takuntakun, tóun náà sì tọ́ sí pé kí òun náà máa lo ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Range Rover. Ẹ gbọ́ bí ó ṣe kọ rẹ̀ lédè Gẹ̀ẹ́sì, ó sọ wípé, "Father Lord, please don't make me just a workaholic o, but a wealthy person. Má ṣe mí ní oníṣẹ́ o, ṣe mí ní ọlọ́rọ̀. Now I deserve a Range Rover. Father Lord, e don tey wey I don work back to back. Please range me up. Wallahi, I deserve it. Please Lord, I don't mind G-Wagon too. Abba Father, jọ̀ọ́ fi àlùbáríkà rẹpẹtẹ sí iṣẹ́ ọwọ́ mi." Òun náà ni arábìnrin Bọ́lá Adébáyọ̀ sọ.
Ẹ̀yà jókòó, jẹ́ kí n sáré lọ bẹ́ẹ̀ get drink.
Okay, thank you.
Daddy, mo ń bọ̀ mo.
Oh, please, something cold.
No problem.
Bó ti ṣe lọ lágbèlè amúlùdùn, ẹni iyì lọ́kọ mi, Ọlọ́run á sì jẹ́ kí ó máa rí ṣe ní ọjọ́ gbogbo. Ta ló ṣe léyìí? Adúmáadán àǹtí ìwé, you know that is you me, Fúnkẹ́ Akíndélé, òun ló sọ èyí. À ń bọ̀ lórí Fúnkẹ́ Akíndélé.
Àwọn ọmọdé yìí, àwọn hip hop.
I'm the one to call JJC. Yeah. Huh.
This one is Afro Skeng.
Òṣèré lóbìnrin Fúnkẹ́ Akíndélé Jennifer, àǹtí mi, àwọn tó sì jẹ́ pé a mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó máa ṣe onírànran àwọn ètò eré tó làmìlaka dáadáa, ìyún arábìnrin Fúnkẹ́ Akíndélé náà ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àdúmàdán yìí jáde sálọ social media handle rẹ̀ láti rọ̀jò ìyìn àti àdúrà sórí ọkọ rẹ̀ JJC Skills, bí ó ṣe pín àwòrán fídíò orin tí ọkọ rẹ̀ ti ṣe nìkan bíi 20 ọdún dín ní ọ̀kan sẹ́yìn, ìyún 19 years ago. Fúnkẹ́ Akíndélé wá sọ wípé ọkọ òun, ìyún arákùnrin JJC Skills, ó jẹ́ ẹni tó ní iṣẹ́ ọpọlọ, inú òun sì ń dùn láti sọ wípé òun ní gẹ́gẹ́ bí ọkọ. Bákan náà, ó gbàdúrà wípé kí ọkọ òun kí ó máa lọ sókè sí, kó sì máa ṣe rere ní ọjọ́ ayé rẹ̀ gbogbo. Ó wá fi kún wípé àlékún àlàáfíà àti ọrọ̀ ni yóò máa jẹ́ tirẹ̀ ní ọjọ́ gbogbo. Ẹgbẹ́ bó ṣe kọ́ ní èdè òyìnbó, ó ní wípé, "I am always proud of you, darling. You will always be relevant and successful. Amen. Good health and wealth will always be your portion." Àmín àti èmi náà.
Make I come greet you for house.
Adako, I no dey house. No need to greet. Why you want to come and greet me? You can greet me over the phone now. Say I just born ni.
Ọkọ mi ló máa mú mi padà àwọn àrà aṣọ tí mo máa ń wọ̀ lọ́lọ́kan òjọ̀kan. Bùkúnmi Olúwaṣínà ti jẹ́ kí a mọ àṣírí àti igi lẹ́yìn ọgbà òun tóun máa fi yọ fún wa bí ọjọ́ lọ́jọ́ gbogbo níwájú móhùnmáwòrán. Ẹ jẹ́ kí n fún yín ní nǹkan tí Bùkúnmi ní láti sọ fún wa lórí ìmúra rẹ̀.
Gbàgbọ́.
Gbóbílíkì.
Gbóbílíkì lórúkọ mi, ṣáwọ̀ ti yẹ gbé ẹ̀ gangan lórúkọ bí.
Óyá.
Adúmáadán òṣèré àti alóyin lóhùn lóbìnrin Bùkúnmi Olúwaṣínà ti ya àwọn àwòrán ọlọ́kan-ò-jọ̀kan àjọjúgbèsè, ó sì kó jaburata lọ sójú ìwé Instagram page rẹ̀ láti jẹ́ kí a mọ̀ wípé ní òrèkóòrè tí òun bá ti ń rẹwà nínú àwòrán fọ́tò, kò sẹ́nikẹ́ni lẹ́yìn rẹ̀ bí kì í ṣe ọkọ òun. Ó sì wá sọ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí òun bá ti ya àwòrán tí òun sì kun nǹkan sójú, ìyún makeup, ó ní ó yẹ kó ti yé wa wípé ọkọ òun náà ni ó múra fún òun. Ó wá sọ wípé ká tiẹ̀ máa wo àwòrán yìí nìkan, ṣùgbọ́n ká wo àpamọ́wọ́ òun tí òun gbé, ìyún waist purse tí òun lò. Ó wá ní pé Avia is doing well. Bẹ́ẹ̀ ni Bùkúnmi Olúwaṣínà ó ṣe kọ́. Ẹ tún gbọ́ nǹkan táwọn èèyàn kọ́lé lórí. Àti Yétúndé Bákàrè, òun sọ wípé yummy mommy. @am_Ọlámibí, òun kọ́ wípé, "Oh, Avia dad is doing well." Ẹni tó ń jẹ́ Akínládé Mọ́yọ̀sóre, òun sọ wípé mom Avia looking sexy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ajé.
Àwọn ọmọ yẹ́ wa kàn ṣe ètò àfọlọ́ ni o lórí set, máa wa tírélà ni tó ti èyí tó bá dọwọ́ sàn.
Àpérò sọkọ̀.
Àpèrò sọ́kọ̀.
Ọmọ mi gbó bíríkì wàá gba yìí tiẹ̀.
Bó ṣe ń lágbo òṣèlú lónìí, ìjọba àwarawa ti ń la gbogbo ọ̀pọ̀lọpọ̀ rògbòdìyàn àti àjálù kọjá. Ta ló sì lè síta? Òun náà ni igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Professor Yomi Ọ̀ṣínbàjò. Àwọn ló sọ èyí síta láti jẹ́ kí a mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn mọ̀ pé a wà nínú ìnira ní orílẹ̀-èdè yìí.
The welfare of our people, education.
Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Professor Yemi Ọ̀ṣínbàjò, àwọn sọ wípé ìjọba àwa ara wa lórílẹ̀-èdè yìí, ó ti ń kojú ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti làásìgbò lọ́wọ́lọ́wọ́, nítorí gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní wípé gbogbo wàhálà tí à ń là kọjá yìí, ó jẹ́ ọkàn orílẹ̀-èdè. Igbákejì ààrẹ sì sọ̀rọ̀ jáde nígbà tí wọ́n ṣe àwọn ọ̀rọ̀ tó yẹ kí wọ́n fi lélẹ̀, ìyún presentation of the National Orientation Agency, NOA. Wọ́n á sọ nípa àwọn ipa tí wọ́n ti kó sílẹ̀ àti àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe láàárín ọdún 5, ìyún 2021 sí 2026. Wọ́n sì wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àgbéyẹ̀wò rẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n jọ ń ṣòwò pọ̀, ìyún stakeholder from ministry. Bákan náà, láti ìhà títí àwọn agency department àti àwọn alákòóso ará ìlú, ìyún civil society, látàrí pé kí wọ́n wò ó bí wọ́n ṣe lè ṣe àjọṣepọ̀ àti ìdàgbàsókè orílẹ̀-èdè yìí kó lè yọ wá nínú gbogbo làásìgbò àti rògbòdìyàn tí a kóra wá sí. Ẹni tó sì ṣe gẹ́gẹ́ bí agbẹnusọ fún Yẹmí Ọ̀ṣínbàjò, àwọn náà ní Senior Special Assistant on Policy Research ní títí ọ́fíìsì ti igbákejì ààrẹ, Chris Nwodo. Àwọn náà ni wọ́n jáde síta láti jẹ́ kí a mọ̀ wípé gbogbo nǹkan tí à ń là kọjá nínú ìtàn wa yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé a gbọ́dọ̀ fi òpin sí, nítorí pé gbogbo wàhálà àti làásìgbò yìí, ó wà nínú ọkàn orílẹ̀-èdè wa ni. A sì ní láti tiraka ká rí wípé a ṣe àyípadà tòótọ́ sí gbogbo rẹ̀, kí a sì wò ó fínífíní kí àyípadà rere kó ba lè bá a, nítorí ní báyìí orílẹ̀-èdè yìí, à ń kojú làásìgbò.
A sì ń gbìyànjú wípé kí a wá nǹkan tí a lè fi dẹ́kun gbogbo làásìgbò tí ìjọba àwarawa tí ó ń kojú lọ́wọ́lọ́wọ́. Àwọn àpárọ̀ ọ̀rọ̀ wọn pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì báyìí wípé challenges all bordered on issue of state legitimacy and the renewal of the social contract. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ. Pàápàá jùlọ láńdorí ọ̀rọ̀ wọn ni wípé kí a wá ọ̀nà tí a lè fi kojú gbogbo nǹkan tí ó fà á tí a fi ríbi ní ọ̀nà àtúnṣe tí bí a ṣe lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí a wá ọ̀nà àtúnṣe sí, kí a rí pé gbogbo nǹkan lọ ní létòlétò bó ṣe yẹ kó rí.
The APC today. This great party is the vehicle.
Ẹ ká padà látòkè lọ́hùn-ún. Ẹ̀yin tèmi nílé, bá ti máa rí mọ́ rè lórí bó ṣe lọ lónìí pẹ̀lú Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé. Ká tún fi rẹ pàdé lọ́jọ́ mìíràn ọjọ́ rí ire o gbàǹgbà.